Ojú tó lé tẹlifíṣàn lóde, ẹ̀yin ará ẹ̀ mọ́ wá wò wá o. Ó mọ́gbọ́n wá, ó tún mú làákàyè wáyé. Ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́ o, ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́. Ẹ̀yin èèyàn wa, ojú tó lé tẹlifíṣàn ó ní ẹ máa wò nígbà gbogbo. Bẹ́ẹ̀ bá bẹ nílé, ẹ ń bẹ nínú mọ́tò ni, ọ̀bẹ níbi iṣẹ́, oníṣẹ́ ọwọ́, ìwọ lákọ̀wé, bọ́ wà níléèwé ńkọ́, máa wojú tó lé tẹlifíṣàn. Bó jẹ́ níṣẹ́ ọwọ́ ni ọ́, bó ṣe níṣẹ́ oṣù, ojú tó lé tẹlifíṣàn ní bàbá kàmbólójọba nínú mú. Ẹ mọ̀ pójú tó lé tẹlifíṣàn ìjọba láàrin gbogbo gbogbo tẹlifíṣàn yìí pátápátá.
Ó wá pẹ̀gbẹ́ ẹ̀ jáde àbí kí ló dé?
Tó jẹ́ ẹ̀dá mi, mo kà orú mú mi.
Orunú mú ẹ.
Màámi, ẹ máa wọlé, ẹ má dára yín láàmú, ẹ jókòó.
Kí ló dé ògbọ́ ẹgbẹ́ ẹ̀ sọ pé orú mú láti inú.
Wọ́n tún ti gbá wọn ni.
Ege.
Customer dáadáa ni wọ́n.
Ó tún ti lọ dowó nù lẹ́gbẹ̀ẹ́.
Màámi, mo ti sọ fún wọn pé tán bá fẹ́ lọ àjàbí umra, Ali Yusuf International Travels and Tours ní kó bá lọ. Àìmọye èèyàn tí mo ti introduce wọn tó ẹni pé wọ́n délé báyìí, wọ́n ń dúpẹ́ ni. Ziyara ọ̀fẹ́ ní Mecca àti Medina, accommodation wọn kò lẹ́gbẹ́, hospitality wọn báyìí 100% ni. Hòtẹ́ẹ̀lì tó máa gbà fún yín báyìí, ẹgbẹ́ aram ló máa wà. Mo ti sọ fún àwọn ni wọn gbọ́.
Ah, Ali Yusuf.
Kí ló tún dúró dè? Máa bọ̀ ní Àlù Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50 Ìṣàgá Road, Owódélé bus stop, along Blue Road, Sùúrùlérè, Lagos, 08035124441. Ọ́fíìsì wa wà nílùú Ìlọrin, Ìbàdàn, Ọ̀yọ́, Ayétòrò. Àlù Yusuf International Travels and Tours, ìbẹ̀rù Ọlọ́run.
Mo mọ ohun tọ́pọ̀lọpọ̀ mọ́ o, Òṣùpá. Mo mọ gbogbo tó jẹ́ tuntun pátá nínú fújì wa. Mo mọ nǹkan tó jẹ́ pé òun àtijọ́ ni. Mo máa nà bí Pàṣọ nínú olórin fújì o. Mo máa nà bí Òṣùpá sáré dán pápá ọba. Mo bá bá Sídó ọba aláṣàkáṣà òun. Mo máa nà bí Bàrúsátì kọlọ́mbà ànífọ̀rùn kẹwọn. Àwọn tó jáde látara àwọn sàbẹ̀ ni. Ìmísí ànábì ò ṣe fi wé ti sàwábà. Ẹ má fi mí sí Jésù ọmọlẹ́yìn ẹ̀ tó ń tẹ̀lé. Kò yé ni èmi ni, yé ni èmi, Ọlọ́run ló ń jẹ́ èmi ni, kẹ́dà yé ni èmi ni. Ẹ má ní àwa ni, ẹ yé ni àwa, Ọlọ́run ló ń jẹ́ àwa, kẹ́dà yé ni àwa ni.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.